A ó rí i pé àwọn ẹni tó ṣe olódodo, àwọn tó ṣe olódodo, àwọn méjì tán ṣe olódodo yẹn, ǹjẹ́ ṣàkíyèsí wípé gbólóhùn kan náà ní Jésù Kristi sọ fáwọn méjèèjì? Kò sọ wípé nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ìwọ o jèrè márùn, ah ah, orí tèmi gan wú wípé ah ah, márùn tán ló jèrè, ẹ ìwọ ń tiẹ̀ méjì ló jèrè, ìyẹn náà dáa, ìyẹn náà dáa. Rárá, gbólóhùn kan náà ló sọ fáwọn méjèèjì.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi.
Ẹ kú ojúmọ́ lónìí, gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti lè jẹ́ akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ yín. Olúwa, a dúpẹ́ nítorí ẹ̀mí tí ẹ fún wa láti lè tọ́ wa sọ́nà nú ọ̀rọ̀ yín àti láti lè fi ìfẹ́ yín hàn fún wa. A gbàdúrà kí bá ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa o. Ẹ ṣí wa ní ojú ẹ̀mí, ẹ ṣí wa ní etí ẹ̀mí, ẹ jẹ́ ká gbóhùn yín láti inú ọ̀rọ̀ yín. Ní ìkẹyìn, kí ọ̀rọ̀ náà ó jẹ́ ìbùkún fún ayé wa, kó sì jẹ́ ká dúró ṣinṣin nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Òní ní ọjọ́ kẹrin tá a ti ń ṣe ẹ̀kọ́ tá a pè ní ìgbọ́wọ́lé àti iṣẹ́ ìránṣẹ́. Nítorí náà, à ń sọ nípa iṣẹ́ ìránṣẹ́ tí a ní gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ṣé mọ̀ pé mo sọ fún wa pé gbogbo wa pátápátá òun la ní iṣẹ́ ìránṣẹ́, nítorí pé níwọ̀n ìgbà téèyàn bá ti di onígbàgbọ́ tó di Kìrìsìtẹ́nì, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé a ti di ẹ̀yà ara Kristi. Bó sì ṣe jẹ́ wípé kò sí ẹ̀yà ara wa kan tó jẹ́ wípé ó wà láì ṣiṣẹ́, tàbí tó bá jẹ́ pé tí ò bá ṣiṣẹ́ sínú wa ó dùn sí, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni a rí nínú ara Kristi. Tí a ò bá ní iṣẹ́ tá à ń ṣe nínú ara Kristi, a jẹ́ wípé a ṣe kí nìyẹn o, a dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run. Nítorí pé ìdí ẹ̀ tí Ọlọ́run tó fi gbìn wá sínú ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀yà ara rẹ̀ ni wípé iṣẹ́ wà fún wa láti ṣe. Nítorí náà, gẹ́gẹ́ bí ẹni tó ní iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ìránṣẹ́ wa kò ń ṣe nǹkan bákan náà, kò ń ṣe bákan náà ní gbogbo iṣẹ́ ìránṣẹ́ wa rí, nítorí wípé oríṣiríṣi iṣẹ́ ni a pè wá láti ṣe ní ara Kristi. Ẹ jẹ́ ká wo ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní orí 12. Ó ṣàlàyé fún wa nípa ìpè tí Ọlọ́run ti pè wá sí. Tá bá kà láti ẹsẹ̀ 12, ó ní pé nítorí gẹ́gẹ́ bí ara ti jẹ́ ọ̀kan tí ó sì ní ẹ̀yà púpọ̀, ṣùgbọ́n tí gbogbo ẹ̀yà ara tí í ṣe púpọ̀ jẹ́ ara kan, bẹ́ẹ̀ sì ni Kristi pẹ̀lú. Nítorí pé nínú ẹ̀mí kan náà ni a ti baptisi gbogbo wa sínú ara kan náà, ìbáà ṣe Júù tàbí Hélénì, ìbáà ṣe ẹrú tàbí òmìnira, a sì ti mú gbogbo wa mu nínú ẹ̀mí kan. Nítorí pé ara kì í ṣe ẹ̀yà kan bí kò ṣe púpọ̀. Bí ẹsẹ̀ bá wí pé nítorí èmi kì í ṣe ọwọ́, èmi kì í ṣe ti ara, èyí kò wí pé kì í ṣe ti ara. Bí etí bá wí pé nítorí èmi kì í ṣe ojú, èmi kì í ṣe ti ara, èyí a kò wí pé kì í ṣe ti ara. Bí gbogbo ara bá jẹ́ ojú, níbo ni ìgbọ́ràn ìbá gbé wà? Bí gbogbo ara bá sì jẹ́ ìgbọ́ràn, níbo ni ìgbóòórùn ìbá wà? Nítorí náà, níbẹ̀ yẹn, nǹkan tí Paul ń gbìyànjú láti ṣàlàyé fún àwọn ará Kọ́ríńtì, àwọn tó kọ̀wé yẹn sí, òun ni wípé gbogbo wọn pátápátá gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan wọ́n jẹ́ ẹ̀yà ara Kristi, àti wípé wọ́n ní iṣẹ́ kan pàtó nínú Kristi tó yàtọ̀ sí ti ẹlòmíràn. Ṣùgbọ́n gbogbo wọn pátápátá ni wọ́n ní iṣẹ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àwa náà lénìí gẹ́gẹ́ bí ẹ̀yà ara Kristi, gbogbo wa pátápátá ni a ní iṣẹ́. Ẹ jẹ́ ká tún lọ sínú ìwé Róòmù náà. Ìwé Róòmù orí 12 náà, òun náà jẹ́ ká mọ̀ wípé gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan a ní iṣẹ́ tí Ọlọ́run ti pè wá sí. Ìwé Róòmù orí 12, ìwé Róòmù orí 12, tá bá kà láti, ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ ìkẹrin. Ó ní pé nítorí gẹ́gẹ́ bí àwa ti ní ẹ̀yà púpọ̀ nínú ara kan, tí gbogbo ẹ̀yà kò sì ní iṣẹ́ kan náà, bẹ́ẹ̀ ni àwa tí a jẹ́ púpọ̀, a jẹ́ ara kan nínú Kristi, àti olúkúlùkù ẹ̀yà ara ọmọnìkejì rẹ̀. Gẹ́gẹ́ bí àwa ti ń rí ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀bùn gbà gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tí a fi fún wa, bí ó ṣe ìsọtẹ́lẹ̀ ni kí a máa sọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìwọ̀n ìgbàgbọ́, tàbí Iṣẹ́ ìránṣẹ́ kí a máa kọjú sí iṣẹ́ ìránṣẹ́ wa, tàbí ẹni tí ń kọ́ni kí ó kọjú sí kíkọ́, tàbí ẹni tí ń gbani níyànjú sí ìgbìyànjú, ẹni tí ó ń fi fúnni kí ó máa fi inú kan ṣe é, ẹni tí ń ṣe olórí kí ó máa ṣe é ní ojú méjèèjì, ẹni tí ń ṣàánú kí ó máa fi inú dídùn ṣe. Ẹ rí i pé ńbẹ̀ yẹn ó tún sọ nípa oríṣiríṣi àwọn iṣẹ́ ìránṣẹ́. Ṣé rí àwọn iṣẹ́ ìránṣẹ́ yẹn, òun là ń pè ní ìpè, òun là ń pè ní ìpè. Nítorí náà gbogbo wa pátápátá òun la ní kíni o, òun la ní ìpè. Ìpè yìí sì lélẹ́yìí tá a bá sọ pé ìpè pín sí ọ̀nà méjì nínú Kristi. Ìpè kan wà tó jẹ́ wípé tí a fi pe gbogbo wa. Tá a bá ń sọ pé ìpè iṣẹ́ ìránṣẹ́ ni, torí pé ìpè míì tó wà tó jẹ́ pé kò ń ṣiṣẹ́ ìránṣẹ́. Ìpè míì wà tó jẹ́ pé a máa ń fi ń ṣàpèjúwe ìgbà tí a bá wàásù ìrere fún yàn. Irú èyí tí Pétérù mẹ́nubà nígbà tó ń wàásù ìrere lọ́jọ́ Pentikọ́sì nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 39 tó sọ wípé ẹ̀mí mímọ́ wà fún gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa yóò pè. Ìpè tó ń sọ ńbẹ̀ yẹn kò ń ṣe ìpè sí iṣẹ́ ìránṣẹ́. Ìpè bígbà pé bí Ọlọ́run pe ènìyàn láti wá gba ìgbàlà, ó ní nǹkan tó ń sọ yẹn pé ìpè náà ni pé èèyàn gbọ́ ìwàásù ìrere, ìpè náà ni. Nítorí ṣùgbọ́n kò rí ṣe irú ìpè yẹn ni mò ń mẹ́nubà wákàtí ọ̀wọ̀ yìí. Irú ìpè tí mò ń mẹ́nubà wákàtí ọ̀wọ̀ yìí, ìpè sí iṣẹ́ ìránṣẹ́ ni. Ìpè sí iṣẹ́ ìránṣẹ́ yìí sì lélẹ́yìí, ọ̀nà méjì ló pín sí. Irú ìpè méjì ló wà. Ìpè wà tó wà fún gbogbogbò, tó wà fún gbogbo onígbàgbọ́ pátápátá, tó jẹ́ pé irú ìpè kan náà ni. Irú ìpè tá à ń sọ yìí, ó ní ìpè láti ṣe kíni, láti wàásù ìhìnrere, wàásù ìhìnrere. Kò sí àwáwí tí a lè ṣe lórí eléyìí, gbogbo wa pátápátá la pè láti wàásù ìhìnrere Kristi. Nítorí pé nígbà tí Jésù Kristi tó ń rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ jáde láti wàásù ìhìnrere rẹ̀, kò pè wọ́n sẹ́gbẹ̀gbẹ́ wípé à ìwọ ń tiẹ̀ ìwọ máa wàásù ìhìnrere, tàbí ìwọ ń tiẹ̀ ìwọ máa wàásù ìhìnrere, iṣẹ́ báyìí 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 ni kí ìwọ máa ṣe. Jésù sọ bẹ́ẹ̀. Ó sọ pé kí gbogbo wọn lọ, kí wọ́n sì lọ sí gbogbo ayé. Mo ṣàlàyé yẹn nínú ẹ̀kọ́ bíi mélòó kan tí a ṣe sẹ́yìn. Nítorí náà mi ò ní padà lọ sínú yẹn. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ ká mọ̀ ni wípé irú ìpè tí mò ń sọ yìí, ìpè láti wàásù ìhìnrere fún gbogbo onígbàgbọ́ ló wà fún. Ẹni tí ò bá sì wàásù ìhìnrere, irú ẹni bẹ́ẹ̀ kí ni ó ń ṣe o? Kò jẹ́ ìpè tí Ọlọ́run pè gbogbo wa sí nìyẹn. Ṣùgbọ́n irú ìpè mìíràn tó wà, irú ìpè eléyìí ni ká pe eléyìí ní ìpè kìíní, ká pe eléyìí ní ìpè kejì. Irú ìpè yìí fún iṣẹ́ Ọlọ́run náà ni. Ṣùgbọ́n irú àwọn ìpè yẹn ni èyí tí mo ti kà nínú ìwé Róòmù orí 12, tí mo sì kà nínú ìwé Kọ́ríńtì kìíní orí 12 náà, tó ń sọ wípé gbogbo wa la jẹ́ ẹ̀yà ara, ṣùgbọ́n gbogbo ohun tí gbogbo ẹ̀yà ara ló níṣẹ́ kan náà. Irú eléyìí ló ń sọ. Ìyẹn ni wípé nínú ìjọ Ọlọ́run oríṣiríṣi iṣẹ́ ló wà ńbẹ̀, tó sì jẹ́ wípé kò ń ṣe iṣẹ́ kan náà ni gbogbo wa ó ṣe. A ó rí i pé kò ń ṣe gbogbo wa pátápátá ni olùṣọ́ àgùntàn. Àwọn kan wà tó ń jẹ́ olùṣọ́ àgùntàn, àwọn kan wà tó ń jẹ́ àgùntàn. Àwọn kan ó ní nǹkan tí Pọ́ọ̀lù ń sọ nínú ìwé Róòmù yìí, ẹ jẹ́ kí n tún kà. Ó ní pé nítorí gẹ́gẹ́ bí àwa ti jẹ́ ẹ̀yà púpọ̀ nínú ara kan, tí gbogbo ẹ̀yà kò sì ní iṣẹ́ kan náà, bẹ́ẹ̀ ni àwa tí a jẹ́ púpọ̀, a jẹ́ ara kan nínú Kristi, àti olúkúlùkù ẹ̀yà ara ọmọnìkejì rẹ̀ ń jẹ́. Bí àwa sì ti ń rí ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀bùn gbà gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tí a ti fi fún wa. Ìgbà tó ń sọ pé ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀bùn, ìdí ẹ̀ tí ẹ̀bùn yẹn fi jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní wípé iṣẹ́ ta ó ṣe, ìpè ta ní irú ìpè kejì yìí, ó jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀, kì í ṣe ìpè kan náà. Oríṣiríṣi ìpè ló sì wà nínú Kristi tó yẹ pé a lè pè èèyàn sí ní irú ìpè kejì yìí tí mò ń sọ yìí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ tẹnu mọ́ gan jù lónìí ó ní wípé gẹ́gẹ́ bí ẹni tí a ti pè, nítorí pé gbogbo wa pátápátá la pè, mo sọ fún wa bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ẹni tí a ti pè, ó ní àwọn ìgbáradì tí èèyàn máa ń ṣe. Ìdí ẹ̀ tá a sì fi ń ṣègbáradì òun ni wípé ẹ̀bùn nìkan ò tó, ìpè nìkan ò sì tó láti jẹ́ iṣẹ́ Ọlọ́run àti láti ṣàṣeyege nínú iṣẹ́ ìránṣẹ́. Sẹ́yìn pé ọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ là ń sọ. Ẹ má gbàgbé wípé àkórí ẹ̀kọ́ yìí sọ wípé ìgbọ́wọ́lé àti iṣẹ́ ìránṣẹ́. Nítorí náà ọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ là ń sọ. Nítorí náà ó ṣe pàtàkì ká mẹ́nu bà béèyàn sì lè ṣe àṣeyege nínú iṣẹ́ ìránṣẹ́. Ní tí wọ́n sọ pé, ní tí wọ́n ń pè ní pé èèyàn ṣe àṣeyege nínú iṣẹ́ ìránṣẹ́, òun ni wípé ó jẹ́ṣẹ́ tí Ọlọ́run rán.
Nǹkan tó ń sọ pé tó túmọ̀ sí pé èèyàn ń ṣàṣeyege nínú iṣẹ́ ìránṣẹ́ nìyẹn o. Ṣe àmọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń ronú bí àwọn tí ayé ń gbà mí, kò sì yẹ kó rí bẹ́ẹ̀, nítorí pé nǹkan tí àwọn tó wà nípa ti ara tàbí àwọn tí ayé yìí, nǹkan tí wọ́n ó rò gẹ́gẹ́ bí ìgbà pé tí wọ́n bá sọ pé tí wọ́n bá bí wọ́n léèrè pé iṣẹ́ ẹni báyìí báyìí tó ṣe àṣeyege nínú iṣẹ́ ìránṣẹ́, tó ṣe oríire nínú iṣẹ́ ìránṣẹ́, nǹkan tí wọ́n ó sọ ni wípé nǹkan àwọn ìbéèrè tí wọ́n béèrè ni pé èèyàn mélòó ló wà nínú ìjọ ẹ̀, ẹ̀ka mélòó ní ìjọ rẹ̀ ní, èló ni wọ́n ló ń wọlé fún wọn lọ́sọ̀ọ̀sẹ̀, tàbí èèyàn mélòó ló mọ orúkọ rẹ̀ láwùjọ, níbo ló ti lẹ́nu ọ̀rọ̀, àwọn wo ló mọ̀, àwọn wo ló mọ̀, àwọn wo ni wọ́n jọ jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́, ṣé àwọn tó jẹ́ pé wọ́n ti lórúkọ, wọ́n ti ṣe dáadáa, wọ́n ti làmìlaka nínú iṣẹ́ ìránṣẹ́ ni. Tí ó bá tiẹ̀ ń bọ̀ nílùú kan láti ṣiṣẹ́ ìránṣẹ́, sáwọn èèyàn ó tiẹ̀ ṣérò ó wà á, ṣérò ó sọ pé alágbájá ló ń bọ̀ yìí o, ẹ jẹ́ ká wá. Àwọn nǹkan tí wọ́n máa wò mọ́ wa lára nìyẹn gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe àṣeyọrí tàbí ẹni tó ń ṣe àṣeyege nínú iṣẹ́ ìránṣẹ́. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ìtumọ̀ kéèyàn ṣe àṣeyege nínú iṣẹ́ ìránṣẹ́ kò ń ṣe nípa nǹkan tí èèyàn bá ní. Jésù sọ fún wa wípé ó ní pé ìgbésí ayé ọmọ ènìyàn kò dúró nípa àwọn nǹkan tí ó ní. Nítorí náà wípé bóyá bí ìjọba ṣe pọ̀ tó, bí èèyàn bá ṣe lórúkọ tó, tàbí bá ṣe jẹ́ ìlú mọ̀ọ́ká tó, Jésù Kristi ò fi àwọn nǹkan yẹn sílẹ̀ gẹ́gẹ́ bí nǹkan téèyàn lè wò mọ́ ìránṣẹ́ Ọlọ́run lára wípé irú ẹni báyìí ó ṣe àṣeyege nínú iṣẹ́ ìránṣẹ́. Rárá, Jésù Kristi ò fi àwọn nǹkan yẹn lélẹ̀. Àwa ènìyàn la máa ń wò yẹn mọ́ àwọn èèyàn lára. Nǹkan tó ń jẹ́ wípé èèyàn ṣàṣeyege fún níwájú Ọlọ́run ni wípé iṣẹ́ tó rán èèyàn, èèyàn jẹ. Fún àpẹẹrẹ nísìn, ṣe mọ̀ pé táwa náà bá rán ọmọ, ká sọ pé a rán ọmọ lọ sí ọjà láti lọ ra nǹkan kan wá, tí ọmọ yẹn, ẹ jẹ́ kí n sọ wípé bóyá a rán ọmọ yẹn láti lọ ra gààrí wá lọ́jà. Nígbà tọmọ yẹn débẹ̀, ó kàn wò ó ní wípé ah, mo rí i pé gbogbo àwọn tó ti ń wá sí ìsọ̀ tí mo lọ láti ra gààrí yìí, kò ń ṣe gààrí ni wọ́n ń ra. Àwọn èèyàn ń ra iṣu, wọ́n ń ra ẹ̀wà, wọ́n ń ra àgbàdo, kò sẹ́ni kankan tó ra gààrí. Ah, ló bá rí i pinnu náà bá wò pé jẹ́ kí n fọgbọ́n ṣe, ló bá ra iṣu, ló bá dé, ló bá bi léèrè pé ah, nǹkan tí mo rán ẹ láti lọ rà dà? Ló náà á sọ pé ẹ ó ń rè ah, ṣùgbọ́n gààrí la rán ọ, kí ló dé pé iṣu ló rà wá? Wọ́n á sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé níṣẹ́ nígbà tí mo débẹ̀, mo rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn iṣu ni wọ́n ń rà, wọ́n ń ra iṣu, wọ́n ń ra àgbàdo, wọ́n ń ra gbogbo ẹ̀. Wọ́n á wò pé ah, ó yẹ kí mi náà fọgbọ́n orí ṣe kinní, ó yẹ kí mi náà ra ṣe sẹ́wọ̀n yìí pé ah, ní sọ wípé ah, orí ẹ pé o, ah, ó káre, ah, ní sọ bẹ́ẹ̀, nítorí wípé kò ń ṣe iṣẹ́ tá a rán ló jẹ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lọ́lọ́run rí. Sẹ́yìn pé àwọn èèyàn lè máa pàtẹ́wọ́ fún wa kí wọ́n sọ pé ah, ó máa ń gbìyànjú o. Ìdí ẹ̀yẹn tó fi jẹ́ pé ṣe rí ìránṣẹ́ Ọlọ́run, ó gbọ́dọ̀ ṣọ́ra láì ibi táwọn èèyàn bá ti ń pàtẹ́wọ́ fún ẹ, tí wọ́n ń sọ pé ah, káre, ẹ káre láì. Ìgbà míì wà tó jẹ́ pé àwọn èèyàn náà máa ń sọ bẹ́ẹ̀. Tí n bá ṣiṣẹ́ ìránṣẹ́, mo oríṣiríṣi bẹ́ẹ̀ mo ti gbọ́ táwọn èèyàn máa sọ, táwọn sọ pé ah ah, ó ga o, ah. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣọ́ra wípé a béèrè lọ́wọ́ ara gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run pé ṣé iṣẹ́ tọ́lọ́run rán mi ni mò ń jẹ́, àti pé ṣé ọ̀nà tó rán mi ni mo fi ń gbà jẹ? Ṣe é pé yẹn ṣe pàtàkì? A rí àpẹẹrẹ yẹn nínú ìtàn Sọ́ọ̀lù náà, Sọ́ọ̀lù ọba. Ẹ ó rí wípé nígbà tọ́lọ́run rán wípé kó lọ pa ìlú yẹn run, nígbà tó pa ìlú yẹn run, ẹ rí i pé kò gbọ́ràn sí gbogbo nǹkan tí Ọlọ́run sọ fún un. Ó ra fọgbọ́n ṣe wípé ah, àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ yìí, àwọn màálù yìí, àti àwọn obìnrin tó wà níbí báyìí, àtàwọn ọmọdé yìí, ẹ jẹ́ ká dá wọn sí. Ẹ rí i pé wọ́n wúlò ní, wọ́n ó tiẹ̀ wúlò gan fún wa tá a bá dé, tí a bá kó wọn dé ibi tá ń lọ. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run náà ń ṣe. A pè ọ́ láti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n tó bá ń fi ọpọlọ ṣe wípé ṣé a bá ṣe báyìí, àwọn èèyàn ráàyè mọ̀ wá dáadáa, tá a bá ṣe báyìí, a ó rí i pé owó ráàyè wọlé. Àwọn kéèyàn máa lo agbárí. Agbárí kọ́ la fi ń ṣiṣẹ́ ìránṣẹ́. Iṣẹ́ ìránṣẹ́ ní í ṣe pẹ̀lú ìpè. Ẹ rí i pé tó bá dọ̀la, màá ṣàlàyé dáadáa nípa nǹkan tí wọ́n ń pè ní ìránṣẹ́, ọ̀rọ̀ tí wọ́n lò nínú Bíbélì láti sọ, láti ṣàlàyé ìránṣẹ́, torí pé láti inú ẹ̀ láti mú iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ẹni tó ń ṣe ìránṣẹ́. Nítorí náà, nǹkan tí mo fẹ́ ká mọ̀ ní òní wípé A rán wa níṣẹ́ ni. Ó sì ní Ọlọ́run tó sì rán wa níṣẹ́, ó ní irú iṣẹ́ tó fẹ́ ká jẹ́, ó sì ní ọ̀nà tó fi yẹ ká jẹ́ṣẹ́ yẹn, ó sì ní ibi tó rán wa sí. Gbogbo àwọn nǹkan yẹn ni Ọlọ́run ó wò mọ́ọ̀yàn lára tí ó sọ pé lóòótọ́ lóòótọ́ o ti jẹ́ṣẹ́ tí mo rán ọ. Kò ń ṣe wípé bóyá àwa la sọ wípé Ọlọ́run, ọ̀nà tó fẹ́ kí n fi ṣe leléyìí, ṣùgbọ́n nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé èmi kàn rò ó wípé ọ̀nà yẹn ó lè má pèrò wá dáadáa. Mo wá wò pé ká ṣe lọ́nà báyìí, tá bá ṣe lọ́nà báyìí rí pé èrò pọ̀ dáadáa. Rárá àti rárá o. Ṣe rí nǹkan tọ́lọ́run ń wò mọ́yàn lára, gẹ́gẹ́ mo sọ fún wa, kò ń ṣe àwọn nǹkan tó jẹ́ pàwá lè rí nípa ti ara tá a sọ pé ah ah, ẹni yìí ti gbìyànjú. Nǹkan tọ́lọ́run ń wò mọ́yàn lára òun ni wípé òun ajẹ́ṣẹ́ tí ó rán wa. A ó sì rí pé tá a bá jẹ́ṣẹ́ tó rán wa, ẹlòmíràn sọ pé àmì wípé èèyàn ṣàṣeyọrí nínú iṣẹ́ ìránṣẹ́, àmì wípé ajẹ́ṣẹ́ tí Ọlọ́run rán wa, òun náà ni wípé a ó rí pé iṣẹ́ yẹn ó máa gbòòrò sí. Rárá rárá. Ṣé rí Ọlọ́run, nǹkan tọ́lọ́run bá gbé léèyàn lọ́wọ́, tọ́lọ́run bá gbé léèyàn lọ́wọ́, òun ló mọ nǹkan tó ní lọ́kàn. Ṣé mọ̀ pé ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ nísìnyí. Ṣé mọ̀ pé nígbà tí Jésù Kristi tó sọ̀rọ̀ nípa àwọn tó pòwe nípa àwọn tí a fún ní tálẹ́ǹtì, a rí i pé àwọn kan wà tó jẹ́ pé márùn ló fún wọn, àwọn kan wà tó jẹ́ pé méjì ló fún wọn, ẹnìkan wà tó jẹ́ pé ẹyọ kan ló fún. Ǹjẹ́ mọ̀ wípé àwọn tó ṣe olódodo yẹn, àwọn tó ṣe olódodo nínú ẹni tó ní márùn ṣe olódodo, ẹni tó ní méjì ṣe olódodo, ẹni tó ní ẹyọ kan ò ṣe olódodo sí iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n gbélé lọ́wọ́. A ó rí i pé àwọn ẹni tó ṣe olódodo, àwọn tó ṣe olódodo, àwọn méjì tán ṣe olódodo yẹn, ǹjẹ́ ṣàkíyèsí wípé gbólóhùn kan náà Jésù Kristi sọ fáwọn méjèèjì? Kò sọ wípé nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ìwọ o jèrè márùn, ah ah, orí tèmi gan wú wípé ah ah, márùn tán ló jèrè, ẹ ìwọ ń tiẹ̀ méjì ló jèrè, ìyẹn náà dáa, ìyẹn náà dáa. Rárá, gbólóhùn kan náà ló sọ fáwọn méjèèjì, gbólóhùn kan náà ni. Nítorí náà, nítorí pé iṣẹ́ ìránṣẹ́ ó ní í ṣe pẹ̀lú oore ọ̀fẹ́ tọ́lọ́run yọ̀ǹda fún wa láti ṣe. Òun ló sì mọ ìpele àti ìbùwọ̀n oore ọ̀fẹ́ tó ń yọ̀ǹda fún ẹnì kọ̀ọ̀kan. Nítorí náà, ó mọ nǹkan tó ń retí látọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni, ó mọ nǹkan tó ń retí látọ̀dọ̀ ẹnì kọ̀ọ̀kan. Nítorí pé àwọn nǹkan wà nínú tó rán níṣẹ́ gẹ́gẹ́ bí ẹni tó yẹ kán lọ wàásù ìrírí. Ẹ jẹ́ n tiẹ̀ sọ fún yín pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó rán níṣẹ́ kán lọ wàásù ìrere lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú, ṣé mọ̀ pé inú níbí ni wọ́n fi pa wọ́n? Ṣé àwọn yẹn wọn wàá ṣàṣeyọrí nínú iṣẹ́ ìránṣẹ́? Àwọn tó jẹ́ wípé wọ́n ó rán wọn síbì kan, àwọn sì rí i pé oríṣiríṣi àwọn inú níbí ni ọ̀pọ̀lọpọ̀ náà fi ẹ̀mí wọn lélẹ̀ látàrí iṣẹ́ ìránṣẹ́ tá a fún wọn. Tó bá sọ ayé òde òní ni ọ̀pọ̀lọpọ̀ wa máa sọ pé nítorí pé wọn ò gbọ́ ohùn Ọlọ́run dáadáa ni. Báwo ni Ọlọ́run sì lè rán èèyàn síbì kan kó wá jẹ́ pé inú níbí ni yóò wá pa ènìyàn síbẹ̀? Ṣé kò mọ nǹkan tó wà lọ́kàn Ọlọ́run ni? Àbí ṣé kò fọpọlọ sí ni? Nǹkan tá a lè máa sọ ní ayé òde òní nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa, mi ò sọ wípé dandan èèyàn gbọ́dọ̀ kù sẹ́nu iṣẹ́ ìránṣẹ́, kó ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Nǹkan tí mò ń sọ òun ni wípé gbogbo àwọn nǹkan tá a lè rí nínú ara gẹ́gẹ́ bí àmì ìlọsíwájú, àmì ìgbéga, kò ní í ṣe pẹ̀lú nǹkan tó wà lọ́kàn Ọlọ́run. Nǹkan tó wà lọ́kàn Ọlọ́run òun ni wípé àṣà àjẹṣẹ́ tó rán wa, nǹkan tó wà lọ́kàn ẹ̀ nìyẹn. Tá a bá wá fẹ́ jẹ́ṣẹ́ tí Ọlọ́run rán wa, àwọn nǹkan kan wà téèyàn máa ń ṣe gẹ́gẹ́ bí ìgbáradì. Nítorí pé sẹ́yìn pé iṣẹ́ ìránṣẹ́ tí mo gbé ìpè, sẹ́yìn pé ìpè, mo sọ fún wa pé ó pín sí méjì, a sì ní ìpè tí Ọlọ́run pè wá sí gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Nítorí náà, ẹ jẹ́ ká wo àwọn nǹkan tó jẹ́ wípé èèyàn máa ń ṣe láti ṣe àṣeyọrí nínú iṣẹ́ ìránṣẹ́. Ìyẹn ni pé mo ti sọ nǹkan tó túmọ̀ sí láti ṣàṣeyọrí nínú iṣẹ́ ìránṣẹ́. Ìyẹn ni pé láti rìn nínú ìfẹ́ Ọlọ́run, láti dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run lórí iṣẹ́ ìránṣẹ́ tí Ọlọ́run ti pè wá sí. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò wípé bóyá àdúrà nìkan ni nǹkan téèyàn máa ń ṣe gẹ́gẹ́ bí ìgbáradì téèyàn bá fẹ́ ṣiṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n kò ń ṣàdúrà nìkan. Ìfara ẹni jìn, ìfara ẹni jìn fún iṣẹ́ ìránṣẹ́ ó ní í ṣe pẹ̀lú àdúrà, kì í ṣàdúrà nìkan gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó sì ní í ṣe pẹ̀lú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run náà, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run tó yẹ pé, pàápàá jùlọ àwọn tó yẹ pé Ọlọ́run ń pè láti wàásù ìhìnrere tàbí láti ṣe ìkọ́ni, nǹkan tí wọ́n máa ń tẹnumọ́ jù ó ní àdúrà, àdúrà àti àwẹ̀.
Nǹkan tó sì fà á ò ní wípé wọ́n fẹ́ gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run. Kò sí nǹkan tó burú ńbẹ̀ láti gbọ́ látọ̀dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n fífara ẹni jìn fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ó jẹ́ nǹkan tó ṣe pàtàkì gẹ́gẹ́ bí ìgbáradì náà, nítorí pé ẹni tí ó bá fẹ́ jẹ́sẹ́ ìránṣẹ́, pàápàá jùlọ tó jẹ́ wípé yóò dúró lórí àga wàásù láti wàásù ìhìnrere, ó gbọ́dọ̀ lè kọ́ ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ ni. Kò ń kó sì máa sọ nǹkan tó bá wù ó. Ó gbọ́dọ̀ lè kọ́ ọ̀rọ̀ Ọlọ́run bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ. Nítorí náà, ẹ jẹ́ ká wo àwọn àpẹẹrẹ nínú ayé Jésù Kristi, nínú iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi Olúwa wa gan gẹ́gẹ́ bí ẹnìkan. Ẹ jẹ́ ká wo ìwé Lúùkù, ìwé Lúùkù orí 2, ìwé Lúùkù orí 2. Ṣé mọ̀ wípé tá bá ka Matthew, Mark, Lúùkù àti Jòhánù, a ó rò wípé, pàápàá jùlọ tá bá ka Matthew, a ó rò wípé nǹkan tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ Jésù ó ní bí ó ṣe ṣe ìrìbọmi nínú lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ Jòhánù, bí Jòhánù ṣe ṣe ìrìbọmi fún un, wípé ibẹ̀ ni iṣẹ́ ìránṣẹ́ Jésù ti bẹ̀rẹ̀, nítorí pé ibi tí Matthew tó ti bẹ̀rẹ̀ nìyẹn lórí ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ o, lórí ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ Jésù Kristi, ìyẹn ni ìwé Matthew orí 3. Ṣùgbọ́n Lúùkù jẹ́ ká mọ̀ nǹkan tí Jésù Kristi ń ṣe kó tó di ìgbà yẹn, pàápàá jùlọ ìgbà tí Jésù Kristi jẹ́ ọmọ ọdún 12. Lúùkù sọ̀rọ̀ nípa ẹ̀. Lúùkù nìkan ni ẹni tó sọ̀rọ̀ nípa Jésù Kristi nígbà tí ó wà ní àwọn ọmọ ọdún yẹn. Ẹ jẹ́ ká wo ìwé Lúùkù orí 2, ẹsẹ̀ 46 yẹn ní ẹsẹ̀ 46. Ìwé Lúùkù orí 2, ẹsẹ̀ 46, ó sọ fún wa, ó ní pé ó sì ṣe lẹ́yìn ijọ́ 3, wọ́n rí nínú tẹ́ḿpìlì, ó jókòó ní àárín àwọn olùkọ́ni, ó ń gbọ́ tiwọn, ó sì ń bi wọ́n léèrè. A ó rí ń bẹ̀ yẹn pé Jésù Kristi ọdún 12 ló wà ń bẹ̀ yẹn. Mi ò fẹ́ ka gbogbo ìtàn tó ní í ṣe pẹ̀lú ẹsẹ̀ yẹn nítorí pé ààyè rẹ̀ ò lè gbà mí, ṣùgbọ́n a lè kà láti bí ẹsẹ̀ 39 yẹn ní ẹsẹ̀ 39, a lè kà sísàlẹ̀. Nítorí náà, nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ò ní wípé Jésù Kristi àti Maria àti Jósẹ́fù, àwọn lọ sí Násárẹ́tì. Nígbà tí wọ́n lọ sí Násárẹ́tì àti wọ́n parí nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀, wọ́n ń padà lọ sí Jerúsálẹ́mù. Ìgbà tí wọ́n fẹ́ débẹ̀ ni wọ́n rí i pé Jésù Kristi ò sí ní àárín àwọn mọ́. Kí ni nǹkan tí wọ́n ṣe ni pé wọ́n padà lọ síbẹ̀, wọ́n padà lọ sí Násárẹ́tì. Ṣùgbọ́n nígbà tí wọ́n débẹ̀, kí ni nǹkan tí wọ́n ń ṣe? Kí ibi tá ẹsẹ̀ ta kà yẹn, kí ló sọ? Ó ní pé Jésù Kristi ó ń gbọ́ ti àwọn tí wọ́n ń kọ́ ẹ̀kọ́, ó sì ń bi wọ́n léèrè. Kò ń ṣe pé Jésù Kristi dúró láàrin wọn gẹ́gẹ́ bí ọdún 12, ó bẹ̀rẹ̀ sí í kọ́ wọn. Rárá àti rárá. Rárá. Ìgbà mìíràn wà tó jẹ́ wípé torí wípé èèyàn kan wà bóyá tó ní ẹ̀bùn, tàbí pé ọmọ yìí ó jáfáfá, ó ní ìtara fún Ọlọ́run, a lè sọ pé kó máa kọ́ ìjọ láì ṣe pé ẹni yẹn kọ́ ẹ̀kọ́ Ọlọ́run. Tàbí ẹ tí ẹ rí, ó wọ́pọ̀ ńgbà míì tá a bá rí ọmọ kan bóyá tí Ọlọ́run ń lò gan tó ní ẹ̀bùn gan, wọn á ti gbé gbòǹgbò ńlé lọ́wọ́ wípé kó máa bá gbogbo ìjọ sọ̀rọ̀. Rárá, kò ń ṣe nǹkan tó bá Bíbélì mu. Jésù Kristi mi báyìí, kí ni nǹkan tó ń ṣe? Ó kọ́ ẹ̀kọ́, ó sì ń béèrè ìbéèrè, nítorí pé àkókò yẹn nǹkan tó yẹ kó máa ṣe nìyẹn. Ẹ má gbàgbé wípé ó wá bí ènìyàn ni. Ẹni tó bá sì wà bí ènìyàn, ẹni yẹn gbọ́dọ̀ dàgbàsókè nípa ti ara. Ara ìdàgbàsókè nípa ti ara ní nǹkan tí Jésù Kristi ń ṣe yìí, àti ìdàgbàsókè nínú ẹ̀mí náà gẹ́gẹ́ bí ẹni tó níṣẹ́ ìránṣẹ́. Ó tún wá ń fi ìlànà lélẹ̀ fún wa, ìlànà tó yẹ káwa náà tọ̀ gẹ́gẹ́ bí ẹni tó níṣẹ́ ìránṣẹ́. Nǹkan tí Jésù Kristi ń ṣe bẹ́ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká wo àwọn ọmọlẹ́yìn ẹ̀ náà, àwọn ọmọlẹ́yìn ẹ̀ náà. Ẹ jẹ́ ká wo nǹkan tí Jésù Kristi sọ fún àwọn ọmọlẹ́yìn ẹ̀. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Máàkù, ìwé Máàkù orí 3. Ẹ jẹ́ lọ ìwé Máàkù orí 3, ẹsẹ̀ 14. Ìwé Máàkù orí 3, ẹsẹ̀ 14. Ó sọ fún wa, ó ní pé ó sì yan àwọn 12 kí wọn kí ó lè máa gbé ọ̀dọ̀ rẹ̀ àti kí ó lè máa rán wọn lọ láti wàásù. Ṣé rí báyẹn? A ó rí i pé àwọn nǹkan kan wà tí ó sọ tí ibẹ̀ yẹn kọ́ wa. Ó ní pé kí wọ́n lè ṣe kí ni wọn, kí wọ́n lè máa gbé ọ̀dọ̀ rẹ̀, kí wọ́n lè máa gbé ọ̀dọ̀ rẹ̀. Nǹkan tó tí kí wọ́n lè máa gbé ọ̀dọ̀ rẹ̀, nǹkan tó ń tọ́ka sí ó ní pé kí wọ́n lè wà pẹ̀lú rẹ̀. A ó sì rí i pé tí wọ́n bá wà pẹ̀lú rẹ̀, kí ni nǹkan tí wọ́n ń ṣe? Ìyẹn ni pé wíwà pẹ̀lú Jésù Kristi ó fún wọn ní àǹfààní láti mọ ọ̀nà tí Jésù Kristi ń gbà láti jẹ́ṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ìyẹn ni pé láti súnmọ́ pẹ́kípẹ́kí, láti súnmọ́ pẹ́kípẹ́kí. A ó rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí Jésù Kristi tó bá kọ́ àwọn èèyàn, tó bá kọ́ àwọn èèyàn ní gbangba, kí ló fi máa ń kọ́ wọn? Ó máa ń lo òwe.
Parables láti kọ́ wọn. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ bá wà lọ́dọ̀ ẹ̀, kò lo òwe láti bá wọn sọ̀rọ̀. Òwe tó bá tiẹ̀ pa fún gbogbo ènìyàn yẹn tí ò ṣọ̀túnmọ̀ ẹ̀ fáwọn ènìyàn, àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ní ó ní àǹfààní láti béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí ni ìtumọ̀ òwe yẹn? Ó ṣẹlẹ̀ nínú ìwé Mátíù orí 13. Pé wọ́n sọ pé kí ni ìtumọ̀ òwe yẹn, á wá sọ̀túnmọ̀ ẹ̀ fún wọn. Ìyẹn ni wípé wíwà lọ́dọ̀ rẹ̀ yẹn, ó fún wọn ní àǹfààní láti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run látẹnu Jésù Kristi. Nǹkan tó fún wọn láǹfààní láti ṣe nìyẹn, láti bá rìn. Torí pé nǹkan tó ń jẹ́ pé èèyàn ń bá Ọlọ́run rìn, nǹkan méjì ni: àdúrà àti ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kíkọ́, fífara ẹni jìn fún ẹ̀kọ́ àti àṣàrò náà Ọlọ́run. Nǹkan méjì yẹn ni wọ́n ń pè ní pé èèyàn súnmọ́ Ọlọ́run. Nítorí pé ẹni tó bá súnmọ́ yín náà ní ìsìn, àmì pé èèyàn súnmọ́ yín òun ni wípé ẹjọ́ máa ń sọ̀rọ̀, àbí? Ìyẹn ni pé ẹ̀ ń bá sọ̀rọ̀, òun náà ń bá yín sọ̀rọ̀. Àmì pé èèyàn súnmọ́ yín nìyẹn. Ẹni tí ó bá jẹ́ wípé kì í bá yín sọ̀rọ̀, ẹ̀ sún mẹ́ni yẹn. Nítorí náà, nígbà tó sọ wípé kí wọ́n wà lọ́dọ̀ Jésù Kristi, kí wọ́n máa bá gbé, kí wọ́n wà lọ́dọ̀ rẹ̀ yẹn, ó ń túmọ̀ sí wípé wọ́n ó ní àǹfààní láti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A ó sì rí i pé àǹfààní yẹn àti tí wọ́n ní láti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run yẹn, ibì kan wà tí ó gbà yọ. Ibo ni yóò gbà yọ? Ẹ jẹ́ ká tún ẹsẹ̀ yẹn kà. Ẹsẹ̀ ó ní pé ó sì yan àwọn 12 kí wọn kí ó lè máa gbé ọ̀dọ̀ rẹ̀ àti kí ó lè máa rán wọn lọ láti wàásù. A ó rí i pé kò fi ìwàásù kó rán wọn jáde láti wàásù, ìyẹn ni pé kí wọ́n ṣe iṣẹ́ ìránṣẹ́. Kò fi ọ̀rọ̀ pé òun rán wọn jáde fún iṣẹ́ ìránṣẹ́, kò fi ṣáájú wípé kí wọ́n wà lọ́dọ̀ rẹ̀. Ìyẹn ni wípé wíwà lọ́dọ̀ rẹ̀ nípa wípé èèyàn fara ẹ̀jẹ̀ fún àdúrà àti ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní nǹkan tó ṣáájú wíwàásù ìhìnrere, ní nǹkan tó ṣáájú wíwàásù ìhìnrere. Ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé wọ́n fẹ́ wàásù ìhìnrere, fẹ́ káwọn èèyàn mọ̀ wọ́n, ṣùgbọ́n wọn ò ṣetán láti fi ara wọn jìn fún àdúrà àti ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní ìkọ̀kọ̀ wọn. A ó rí i pé irú ẹni bẹ́ẹ̀ kò ṣetán láti ṣe Ọlọ́run. A ó sì rí i pé ara nǹkan tó farahàn nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn àpòstélì Kristi, àwọn ọmọlẹ́yìn Kristi, ò ní pé lóòótọ́ lóòótọ́ wọ́n súnmọ́ Ọlọ́run nípasẹ̀ wípé Jésù Kristi sọ pé kí wọ́n wà lọ́dọ̀ wọn. Ẹ jẹ́ ká wo Iṣẹ́ àwọn Àpòstélì orí 4, Iṣẹ́ àwọn Àpòstélì orí 4, ká wo nǹkan táwọn èèyàn sọ lẹ́yìn ìgbà tí wọ́n wàásù. A ó rí i pé wọn ò rí wípé wọ́n wà lọ́dọ̀ Jésù, ṣùgbọ́n ó jẹyọ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Ìwé Iṣẹ́ àwọn Àpòstélì orí 4 ẹsẹ̀ 13, ó ní pé nígbà tí wọ́n sì kíyèsí ìgboyà Pétérù àti Jòhánù, tí wọ́n sì mọ̀ pé aláìlẹ́kọ̀ọ́ àti òpè ènìyàn ni wọ́n, ẹnu yà wọ́n, wọ́n sì wòye pé wọ́n ti máa ń bá Jésù gbé. A ó rí i pé kí ni nǹkan tó fi hàn àwọn èèyàn wípé àwọn wọ̀nyí wọ́n ti ń bá Jésù gbé, wọ́n ti wà pẹ̀lú Jésù? Ó ní wípé wọ́n wòye nípa ìgboyà wọn, wọ́n wo ìgboyà wọn, wọ́n sì mọ̀ wípé nǹkan kan péré tó lè fún èèyàn ní ìgboyà láti jẹ́sẹ́ ìránṣẹ́ báyìí, ó ní láti jẹ́ pé wọ́n ti ń ṣe kí ni o, wọ́n ti ń bá Jésù gbé. Nítorí náà ó jẹyọ nínú iṣẹ́ ìránṣẹ́ wọn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Pọ́ọ̀lù. Tá bá wo inú ìwé Gàlátíà orí 1, ìwé Gàlátíà orí 1, Gàlátíà orí 1 ẹsẹ̀ 17, ó ní bẹ́ẹ̀ ni èmi kò gòkè lọ sí Jerúsálẹ́mù tọ̀ àwọn tí í ṣe àpọ́sítélì ṣáájú mi, ṣùgbọ́n mo lọ sí Arabia, mo sì tún padà sí Damascus. Nǹkan tó ń sọ ni pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nínú ìwé ìṣàwọn àpọ́sítélì orí 9, níbi tó ti di onígbàgbọ́, wípé lẹ́yìn ìgbà yẹn wípé òun lọ sí Damascus. Kí ni nǹkan tó sọ? Ó ní pé òun lọ sí Arabia jàre, wípé lẹ́yìn ìgbà yẹn pé òun lọ sí Arabia. Kí ni nǹkan tó lọ sí Arabia? Ó lọ gbáradì fún iṣẹ́ ìránṣẹ́. Nítorí náà, láti ṣe iṣẹ́ ìránṣẹ́ ní ọ̀nà tó tọ́ àti tó yẹ, ìpè nìkan ò tó. Ìpè àti ìgbáradì ló mú wa jẹ́ iṣẹ́ ìránṣẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ti fẹ́. Ẹlòmíín wà tó jẹ́ wípé wọ́n ní ìpè, ṣùgbọ́n tó yẹ pé wọ́n tiẹ̀ tí wọ́n tiẹ̀ mọ̀ páwọn ní ìpè gan, nítorí pé wọn ò fara wọn jìn fún Ọlọ́run débi wípé wọn ó lè gbọ́ nǹkan tọ́lọ́run sọ wípé nǹkan tọ́lọ́run ti pè wọ́n sí láti ṣe. Torí pé téèyàn ò bá fara ẹ̀ jìn fún Ọlọ́run, tí ò bá fara ẹ̀ sí ipò tó jẹ́ wípé yóò fi lè gbọ́ nǹkan tọ́lọ́run ń sọ nípa ayé rẹ̀, bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá nírú ìpè gan kan pàtó, kò ní mọ̀. Nítorí náà ó ṣe pàtàkì láti fi ara wa jìn fún nǹkan méjì. Kí ni nǹkan tí èèyàn fara èèyàn jìn fún? Àdúrà àti ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan tó ń jẹ́ kí èèyàn rinlẹ̀ nínú ìbáṣepọ̀ ẹ̀ pẹ̀lú Ọlọ́run nìyẹn. Tó bá dọ̀la, ó tẹ̀síwájú. Jésù ni Olúwa.
Bí.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.